Ń sì ń bẹ lónìí lókùngbà tí àwa náà ń sì ń bẹ pẹ̀lú ìyọ̀ǹda rẹ̀. A ṣe ọ̀pọ̀lọpọ̀ àsàlátù fòjì sẹ́lá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ ìpínlẹ̀ alkiyama. Èyí tí a ó fi sọ̀rọ̀ ní òní, òun náà ni aṣọ wíwọ̀ mùsùlùmí obìnrin, èyí tá ń pè ní hijab, tí Ọlọ́run ọba tó pa mùsùlùmí obìnrin láṣẹ nínú Al-Qur'ani mímọ́ pé ní kó máa wọ ń tá ń pè ní hijab. Iná ni aṣọ tí ó borí, tí ó bo igbáyà, tí ó sọ̀kalẹ̀ ẹlẹ̀, tí ó máa wọlẹ̀, julbab. Ẹ̀yin mùsùlùmí, Ọlọ́run ọba fúnra ara rẹ̀ nínú Súrọ́tù Nur ló pa mùsùlùmí obìnrin láṣẹ, àtàwọn àyà míì náà. Ó ní ẹ sọ fún mùsùlùmí obìnrin tó ní ìgbàgbọ́ tó kún ìpè ní kó rẹ ojú rẹ̀ lẹ́ẹ̀lẹ́, kó mọ́ wọn wò kú wò tí ò tọ́, àwọn ọkùnrin ọlọ́kùnrin kó mọ́ wọn wò wọ́n. Lẹ́yìn náà kó ṣọ́ abẹ́ rẹ̀, kó má jẹ́ pé ní ó máa ta fẹ́lẹ́fẹ́lẹ́ káàkiri. Lẹ́yìn náà ẹ̀ṣọ́ rẹ̀, ẹ̀ṣọ́ tó wà lára rẹ̀, kó má fi hàn olòmíì, àyàfi tó bá hàn fúnra rẹ̀. Ìnà àwọn afáàfi sọ pé ní tó hàn fúnra rẹ̀ iná ni aṣọ tó wọ̀ tó fi bo gbogbo ara rẹ̀ tá à ń rí, ó ní àwọn afáà ń pè ní illa ma zahara minha. Àwọn kan ní àtẹ́lẹwọ́ rẹ̀ méjèèjì àti ojú rẹ̀ ìlà ń pè ní illa ma zahara minha. Ọlọ́run wa tún pàṣẹ nínú àyà kan náà nínú Suratu Nur, àyà 31. Ọlọ́run ní káwọn obìnrin kí wọ́n daṣọ bóra, kí wọ́n fi bo gbogbo ara wọn, kí wọ́n má fi ẹ̀ṣọ́ wọn hàn, àyàfi fún àwọn èèyàn méjìlá yìí. Ẹni àkọ́kọ́, ọkọ wọn, ọkọ tó fi hàn sílé, olóyè kó máa rí ẹ̀ṣọ́ wọn gbogbo gbà. Lẹ́yìn eléyìí wàyí, àwọn òbí wọn, bàbá ọkọ wọn, ọmọ wọn, ọmọ ọkọ wọn, ọmọ ìyá wọn lọ́kùnrin, yálà yìí ń ṣe bàbá kan náà ìyá kan náà ló bí wọn, tàbí ìyá kan náà ló bí wọn, tàbí bàbá kan náà ló bí wọn, gbogbo eléyìí la ń pè ní ọmọ ìyá wọn nínú Islam. Àti ọmọ ọmọ ìyá wọn, àti ọmọ ọmọ ìyá wọn lóbìnrin. Lẹ́yìn náà àwọn obìnrin mùsùlùmí, bákan náà àwọn ẹrú wọn, bákan náà àwọn tí wọ́n jẹ́ aláìmọ̀kan náà àwọn ọkùnrin bíi dìndìnrìn lọ́kùnrin, bákan náà àwọn ọmọ kéékèèké tí wọ́n máa ń tà ń pè ní obìnrin, bí ọmọ ọdún 4, 5, àwọn wọ́n lè rí ẹ̀ṣọ́ wọn. Lẹ́yìn náà kí wọ́n máa fi bàtà wọn, bàtà kí wọ́n máa fi jẹlẹ̀ kó bá pariwo, káwọn yẹn ó bá rí wọn, kí wọ́n bá rẹ́sọ̀ wọn. Ọlọ́run ní ẹ lọ rí tọrọ àforíjì gbogbo yín, ẹ̀yin tí ẹ jẹ́ mùmínì. Bákan náà Ọlọ́run pàṣẹ nínú Suratul Ahzab ìpè ní kó òjíṣẹ́ ńlá Muhammad sallam kó pa àwọn ìyàwó rẹ̀ láṣẹ àtàwọn ọmọ rẹ̀ lóbìnrin, àtàwọn mùmínì mùsùlùmí lóbìnrin, ìpè ní kí wọ́n máa wọ jàlbáàbù wọn, kí wọ́n máa bo gbogbo ara wọn. Eléyìí ló pé kí wọ́n rí wọn, kí wọ́n mọ̀ wọ́n, kí wọ́n dá wọn lọ́tọ̀, kí wọ́n sàpọ́nlé fún wọn. Nítorí ká lọ rèé mọ̀ dájú ni pé nínú Islam, obìnrin mùsùlùmí ilé ló yẹ kó máa gbé, kìí ṣe ta. Inú ilé ló yẹ kó wà. Lọ́lọ́run fi sọ pé ní waqarna fi buyutikunna, ẹ máa wà nínú ilé yín, àyàfi tẹ́ bẹ́ fẹ́ jáde nítorí nǹkan tó pàtàkì. Eléyìí ńkọ́ ṣẹ̀ríà yọ̀ǹda. Lẹ́yìn náà kẹ́ wá wọ ọ̀ṣọ́ mùsùlùmí, tí wọ́n bá ti rí yín kí wọ́n máa pè ní ẹni ire, ẹni dáadáa, ẹni àpọ́nlé, ẹni lọ́ntà yìí. Ó wá yíwọ́ lónìí, àwọn obìnrin wá ń jáde bó ṣe wù wọ́n, wọ́n wà tọ́nu, wọ́n tètè, wọ́n torí, wọ́n tètí, wọ́n tẹ́sẹ̀, gbogbo pátápátá ni wọ́n tọ̀. Wọ́n sì tún lọ́kọ, wọ́n sì jẹ́ mùsùlùmí. Àdísì kan bẹ tó bani lẹ́rù. Òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam sọ pé ní àwọn ará kan bẹ méjì tó ń wò rí apá apá. Inú méjì yìí, ó ní àwọn obìnrin kan bẹ tó yẹ pé ní wọ́n wọṣọ sára, ẹ̀ máa rásọ lára wọn, hòhò ní ẹ wà. Ọlọ́run wa ti ṣépèlé wọn, òjíṣẹ́ ti ṣépèlé wọn, wọn ò ní wọnú àlùjánnà láíláí. Kódà wọn ò ní gbọ́ òórùn rẹ̀, òórùn wọn ò ní gbọ́.
Nítorí náà ńkọ́, ẹjá yàgò fún ìwọ̀kuwọ̀ táwọn èèbó ń wọ̀ lọ́hùn táwa sọ di bàbàrà. Èyí tó wá burú jù ní pé ní àwọn olòmíín tó ń wá mọ́sálásí jímọ̀, wọ́n wá sin Ọlọ́run ọba, wọ́n wá ń gbẹ́sẹ̀. Torí gbogbo obìnrin tó bá ilé fi tùràrí sára tó jáde nílé rẹ̀, èyí tá ń pè ní lọ́fíńdà tó fi sára tó jáde nílé rẹ̀, gbogbo tí ń bá lọ́nà ní sépele. Lẹ́yìn náà màláíkà máa kọ sìnà fún títí tí ó fi padà lọlé rẹ̀. Kódà kó jẹ́ pé ní tó fi para olóòórùn ni ó ti kó bá. Nítorí náà ẹja ṣọ́ra. À ń sì rọ ìjọba náà ìpè ní kí wọ́n ṣe pẹ̀lẹ́ fún mùsùlùmí. Àwọn mùsùlùmí tẹ́ ń bàjọba ṣiṣẹ́, ẹ jẹ́ kí wọ́n máa wọ ìṣọ́ wọn ti Islam. Ẹ má ní nítorí pé ní wọ́n ń ṣiṣẹ́ ń báńkì tàbí wọ́n ń ṣiṣẹ́ lọ́sípítù kí wọ́n máa wọ ohun tó yẹ nínú ẹ̀sìn wọn. Ẹni tó bá fẹ́ rìn hò àní àwọn rìn hò, ẹ̀tọ́ wa ni, ọmọ Nàìjíríà ní á kí wọ́n fi álẹ̀ lẹ̀ ká wọ́n tẹ́sìn wa sọ pé ní ká máa wọ̀. À ń bẹ Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga kó má ṣàì ṣe àlékún ìmánì ẹnìkọ̀ọ̀kan wa. Àmín.